Or something. You are not my fan. You are my friend. Because your soul is important to me. Iṣẹ́ tí mo gbà, iṣẹ́ mi ni. It's not for me to sing and be popular and people just be clapping for and anybody that is on that side, it's okay. But I know I am here to appeal to your inner man. So as you are here, I believe that you are serious-minded people, and I believe that you came here for something. If you have come to any of my events before, you know it's not just play and cruise. A lè joke, a lè ṣeré, but ọgbọ́n máa wà nínú ẹ̀. And I have prayed, I always pray that every time I have the privilege to hold the microphone and speak or sing, I'm praying that the heart of my listeners be touched for the purpose of salvation, for the purpose of transformation, for the purpose of renewal. And I want to tell you, that uncle in lemon at the front, àárín àwọn obìnrin tó jókòó sí ibẹ̀ yẹn tó máa rojọ́ pé nǹkan tó fẹ́ sọ fún mi ló ti dé. Mo mọ̀ pé fine or you are attractive, but you are supposed to be a leader in that place. Everything that I say, everything that we do, you know I'm always saying something to you, young people. Because we need to be better. You need to be better than my generation. Like my generation, we are trying to be better than the older generation. You must be new, improved versions of us. You cannot meet us or them doing something. Àwọn nǹkan tó dá wà táwọn àgbàlagbà hand over fún wa. But àwọn nǹkan kan wà tí ò ṣe dáadáa. Ṣùgbọ́n àwọn kò sí ọ̀tún perfect. Àwa láti wá mú wọn kan improve. We shouldn't be getting worse. And from what I see and from what you hear being said about your generation, it's like the older generation and some of my generation, it's like they're giving up on you. But I have the calling not to give up on you. Because I know you are made good. Àbánlẹ̀ àti nǹkan tí ẹ rí, but you need to be able to make the decision to do differently. And now that Google is there, awareness is there. What are you doing with it? What are you doing with the awareness that is available for you now? Are you doing it to be better than us? Or for some of us and the older generation to sit down and say, àwọn ọmọ yìí ti wà lost? You know that's what they say about you. Ṣé náà ni ó pa? And when they say that, how do you feel? Wà á tún wá wá jẹ́rẹ́bù sí i pé ẹ wọ́n dẹ̀ máa gbà ní kíní kan, but ara ẹ̀ ló ń ṣe. So that is why events like this are put up for your own sake. So wàá gbọ́ nǹkan kan me. You must have heard some of my story before. If you meet me and say, "I've heard your story," you ò tí gbọ́ nǹkan kan. Kékeré tí ó wù mí láti sọ ni mo sọ yẹn, tó kàn ẹ́. It's not every part of my story that is your business. It is the one that the Spirit of God wants me to use to let you know that see my scar, me too, I was there before. Why do you want to die? Why don't you want to fulfill purpose to the fullest? So part yẹn ló gbọ́. So you must have heard some of my story before. Ó mọ̀ pé bákan bákan, I grew up by myself in that sense. You know what helped me? Listening to people of wisdom in the society, observing, farabalẹ̀. Mo lè sọ òyìnbó, mo mọ̀wé, but mi kì í bẹ́. Ẹ̀yin kó tó sọ̀rọ̀ kan, ẹ ti sọ mẹ́wàá, ẹ ti sọ nǹkan tá à ń sọ yẹn gbogbo kò ní yé ẹ. But because o lè sọ English, ọmọ nursery and primary school, aunty ní tó ti mọ́ yín lára into life. The other day I put on social media, I said Jesus did not say it is him that we should worship. Many of you want to crucify me that I'm saying Jesus is not worthy to be worshipped. So ti gbọ́ dáadáa sìn. Jesus did not say. Where did Jesus say, "Oh yeah, it's me that you should be worshiping"? But I said it, no, no, very few ló ní ìfarabalẹ̀ láti gbọ́ nǹkan tí mò ń sọ. But you want to teach me what you don't know. You want to teach me what was passed down to you, but you will search it. Because èmi ní courage àti search. Èmi ò fẹ́ jẹ́ part of the crowd. Ó gbé mi débi. Ẹ máa farabalẹ̀. Sometimes issues of life are hidden in written words and spoken words, and sometimes unspoken words, in semantics, in body languages. But because you don't calm down, ẹ̀yin lẹ dẹ̀ rán wa létí.
Learn and to be better. I'm not gathering you here so that me too I will add to my numbers. Numbers, very good. But after the numbers, what happens to the soul of the person that has met me? So that is the reason why hang out with Sola Allyson, sit and gist with Sola Allyson, I worship with Sola Allyson, and any gathering I put up comes. That's the reason. And the reason why I do not charge is not because I don't need money. Me too, I need money. But because the class, the set of people I am really, really sent to. Tí n bá fi gate, tí Sola Allyson bá fẹ́ ṣe event, tí n bá fẹ́ gba gate fee, mi ò ní lè san o. With all sense of modesty, you won't be able to pay it. Some of you will come to me and say, "Hey, charge, we will pay." Ṣé pé 5K ni màá charge? Uncle Wale, you think it's 5K I will charge? Or 10K, or 20K, or 50K? No. Ezekiel, that's my oga there. Ah, I need charge 20K or 50K now. Because I'm a fẹ́ ṣe gan, because I fẹ́ tajà ni. So I'm doing it so that because ẹni tó bá ní ìdí ẹ̀gbọ́n lè máa lówó tó máa fi wá. Ó dẹ̀ ní láti gbọ́ nǹkan kan láti change life ẹ̀. Am I stupid? I am not stupid. That is what I am called to do. Ẹ̀mí Olúwa dẹ̀ máa ń ràn mí lọ́wọ́. Èmi náà, I have needs. I have things I'm looking up to God for. And recently, even when I was putting this particular event together, a couple of young people were shouting on me that I should ask for help. I should say that I for sponsorship and clinical. You know what? I pé mò ń tọrọ owó. But they have pushed me. I'm doing it small, small. I'm putting it into the atmosphere. I need help too. I'm not a beggar. I'm not a charity case. But if I want to do something for free, is it not money that I will use? So I'm saying it for your soul. Má jẹ́ kó waste. Má jẹ́ kí investment Ọlọ́run, investment Jésù Olúwa ló ń sìn, Muslim yẹn, má jẹ́ kí investment Ọlọ́run kó waste lórí ìṣẹ̀dá ẹ. Every experience that you have is an act of grace. Every experience that you have is an act of grace. It is your response. Ọlọ́run ò rántí mi, Ọlọ́run ò rántí mi. It's a lie. Every experience that you have is an act of grace. Go and brood upon it. Go and think about it. Every experience that you have is an act of grace. I'm looking back now, connecting some dots, and I'm seeing that if those things did not happen the way they happened, I won't be this woman. I can sing, anybody can sing. I can speak, anybody can speak. But the essence of which I speak, ẹ̀mí Olúwa ló fi sínú mi, ṣùgbọ́n ìrírí ó máa add mọ́. Experiences add to substance. Ìrírí máa add to, ó máa add to substance. Ó jìyà olóògbọ́n, ta ló kọ́ ẹ? So as you are here, it is for something. And I need you, I'm imploring you, I beg you to please don't let it pass without you taking something away. I was like that many years ago. Tó kò kí n sí event táwọn máa ń lè lọ ń gbà yẹn, bóyá orí rédíò, orí tẹlifíṣàn, àǹtí kan tí mo mọ̀ ládùúgbò tẹ́yìn máa ń pè mentor sí. Àǹtí kìíní kan, àǹtí Rísí, àǹtí Títí, wọ́n máa ń wọṣọ báyìí, wọ́n máa ń rìn báyìí, wọ́n máa ń sọ̀rọ̀ báyìí. Àbí wọ́n fẹ́ lọ sí school, àǹtí Mọ́rílì, wọ́n fẹ́ lọ mọ́ láì bọ́n ṣe máa ń ṣe. Here and there. Every experience that you have is an act of grace. So clap for me. Before I go ahead, I didn't know that Uncle Wale would come early. It surprised me, actually. Please let me appreciate him. This is Uncle Adewale Ayuba. Do you know him? Ẹ fẹ́ sir, Ẹ ṣé sir, thank you for coming. Thank you for honoring me. Mi ní kọrin yín o, torí wọ́n máa crucify me. But I grew up on your song. It's not like I was very small then, I was a teenager. But my mother had a beer parlor. So wọ́n máa play àwọn orin yẹn. And that sound contributed to my sound. I mean, if you understand what music is very well, you know that my sound is unapologetically Nigerian. Even if when I'm singing an English song, Kan tó wà nù. Kí ló máa ń sọ ẹ̀ náà? Talent is never enough. I grew up on the sound of, when I was much younger, I grew up on the sound of Haruna Ishola, Ayinla Ọmọwúrà, Yusuf Ọlátúnjí, Patili Alake, then Salawa Abeni, Kollington Ayinla, Ayinde Barrister, Saheed Òṣùpá, àwọn bọ̀dá wa làwọn yẹn, àti bí àwọn bọ̀dá wálé. Saheed Òṣùpá, Pasuma. If you are looking at me as if I'm not born again, wàhálà ti tiẹ̀ nìyẹn. You know I studied music in school, so I am talking technical aspect of sound. Nǹkan tọmọdé máa ń fetí kọ́, tó máa ń fetí gbé, ó máa fetí gbé. Mi wá decide láti àṣé nǹkan kan ti wà nínú èmi náà tó máa find expression. I didn't know. Ìgbà kan báyìí tẹ lọ sí, ó dẹ̀ pẹ́ lọ sí Amẹ́ríkà, ẹ wá ń fi Ìjẹ̀bú kọrin, ẹ wá ń sọ mi ìfẹ́ kọ́ àwọn ọmọ yìí. Cut and paste ló máa lọ ṣe sórí social media. Àbí? Cut and paste ló máa lọ ṣe sórí social, ẹni tó bá rí, wọn ò ní mọ ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀. And if you are here, you do cut and paste for popular people so that ní social media jẹ́. Oréyàn kan, Victor, please speak lower, I'm hearing your voice. Oréyàn kan, ó ń ṣe nǹkan, ó mọ̀ páyé fẹ́, but wọ́n wá clickbait tó máa jẹ́ káwọn èèyàn wá sí page ẹ̀. Do you know how many people that have likes and loves and engagements tó ti lọ commit suicide because of emptiness of the soul? So mo sọ pé mo fẹ́ sọ nǹkan kan, I should be able to do it normally. Tó bá fi pé kò kí ń reach àwọn èèyàn bíi tèmi, tó ó máa ń reach wa. Èmi ò ní ṣépè, màá gbàdúrà fún ẹ, but tí bá gbàdúrà fún ẹ pẹ̀lú omijé, tó mọ̀ pé àwọn màlẹ́kà, àwọn áńgẹ́lì tó wà ara wọ́n lè decipher pé mo kàn ń gbàdúrà nítorí mo fẹ́ born again, but ẹkún tó wà kó tó máa fi sẹ̀san fún ẹ nìyẹn. Social media now is now like the new village square of these days. Whatever you say, whatever you do, tó bá wù ẹ́ kó lọ máa ṣe, èmi ò lè lọlẹ̀. Tí n bá sunkún, tí n bá wà níbi tí mo go low, màá tún gba nǹkan kan wá tó help me, á tún fowó sápò mi, á tún sọ mí dẹni ìbùkún, but ìwọ, ibi tí wọ́n máa wà nìyẹn. It is the truth. So Wálé, ẹ lọ sí Amẹ́ríkà, ẹ dé, ó yẹ pé kẹ́gun l'Amẹ́ríkà gbà ẹ̀. Ẹ wá jẹ́ wá kọrin àwọn òyìnbó tó ń kọjá lọ. Bullshit, fuck you brother, gbogbo àwọn movement yẹn. Gbogbo àwọn movement yẹn, ṣé mo ọmọdé, ó lè jẹ́ mò ń gbálẹ̀. Àbí mò ń àwọn arrangement yẹn, àwọn melodic patterns wọn, progression wọn, transitioning from one groove to another, suddenly, o ti rí rẹ kó ti bẹ̀rẹ̀ sí jó. Àṣé mò ń fetí kọ́ gbogbo ẹ̀. I now walked my journey, walked my journey, walked. I now became this Sola Allyson. Ó tún wá ṣẹlẹ̀, ẹlẹ́dàá tún wá plan pé kí n lọ ka music. This kind of sound now comes out of me. Ìwọ wá rò pé tó bá kàn rí mi, come and lay hands on me so that, my dear, ó máa rìnrìn tiẹ̀ ní. Ṣé gbogbo àwọn ọ̀rìn tí wọn náà ti rìn yẹn kò sí mistake ńbẹ̀? You know I could have said I'm born again now. I don't want to relate with those kind of things. No, because I know every experience is an act of grace. Ibi tẹ́mi bá channel ẹ̀ sí gangan, òun ló matter. Gbogbo ìyà tó jẹ mí, they are acts of grace. Gbogbo àìní tí mi ò ní, gbogbo ìpòrúru ọkàn tó ṣẹlẹ̀ sí mi, they were acts of grace. How can I have the moral justification to stand before somebody going through what I went through, and I will talk to them and they will listen to me, and I will be worthy of being listened to? It's because wọ́n rí